Ago, Enitan Olusegun Bamidele EOB for a short display.
Let's have your stage.
Olóyè tuntun láàrin wa, Enitan Olúṣẹ́gun Bámidélé EOB. Call him Bra. A round of applause for him, please.
Ẹ jọ, kí ni mo fẹ́ display báyìí?
Bra ẹ tó já yẹn náà ni. Bra ẹ tó já yẹn náà ni.
Okay. Permit me to stand on the existing protocol. So happy to be here. I've answered many names. I've answered any. I've answered any Itan. I've answered any Spra.
Ará nínú Olúwa náà wà ń bẹ̀, bóyá o gbàgbé.
Now I'm EOB. People that know me very well call me the anointed broadcaster. And my friend who call me Ọmọ Ìyá Iléwédú Ọlọ́yọ̀. Okay. That reminds me of my humble beginning. Thank God for where we are today. Àwa tá a mọ̀ pé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ló tún kàn, ẹ́ pàtẹ́wọ́ fún Ọlọ́run ẹ̀. With what we encountered and the kind of sufferness we had when we were in school, ṣe believe káwọn èèyàn tún máa sọ pé owó mi wọ́n? Honourable Commissioner, kéèyàn máa sọ pé owó EOB wọ́n tán bá invite me as MC. Mo ní ìyà tí mo jẹ ní school, ṣe gbàdúrà kẹ́ ẹ jẹrú ẹ̀. Rector wa rèé náà, doctor ọmọ ọlọ́pẹ́, ẹ pàtẹ́wọ́ fún Gbadé Akíntẹ́yẹ. I want to recognize this man specially. When we were in Èrúwà, he discovered my potentials and he took me down to OGBC. Yeah. Ẹ̀rí àtẹ̀wọ́ pa. Ah! Àgbà ló wọlé yìí o. Àgbà ló wọlé yìí o. Ah ah. Ṣé ẹ ṣì rántí? Mi ò gbọ́. Accolade. Ẹ fún accolade lákólade náà. Ọjọ́ kan ni lecturer yìí ń kọ́ wa lọ́wọ́, mo wá ń wò ta, ọmọbìnrin méjì ń kọjá. Accolade ní, "Two troubles are going there, which one is yours?" Àwọn kan ní owó tí mò ń charge ti pọ̀ jù. Mo ní ìyà tí mo jẹ ní school, ṣe gbàdúrà kẹ́ ẹ jẹ́. First time tí màá ṣe MC ní Èrúwà láti Ìbàdàn, wọ́n dẹ̀ fún mi ní 1,300. 1,000 wọ́n kọ́kọ́ fún mi, balance 300 mo bá dé Èrúwà. Tẹ́ ẹ bá dẹ̀ familiar mọ́ tẹ̀lé yẹn, ẹ máa mọ̀ pé èdè tí wọ́n yàtọ̀ sédè Yorùbá ni mò ń gbọ́. Chàráfà tirẹ̀là ń gbọ́ dàlbọ́ọ̀nù kan wọ̀gbẹ́. Ẹnìkan ní ọlọ́pàá gbáàlẹ̀ èjì èèyàn wọ́n ní mọ̀rúfù gbogbo ẹnu ẹ̀ ní jẹ̀jẹ̀. Ẹ̀sùn mẹ́ta wọ́n fi kẹ́ ọ́ sáré wọ kọ́nẹ̀ kò ní hàn kò tún kò tó mú ní. "Ah, ṣé mi ò ti ṣèrìn báyìí?" Mo á béèrè, mo ní ẹjọ́ hall wo ló ti fẹ́ ṣe party? Máa yẹn ní hall kí là ń pè bẹ́ẹ̀, eré ìfìdí ọba ṣẹ́kù láti ṣe ń tá a fẹ́ ṣe. Adé eré ìfìdí ọba ṣẹ́kù náà béèrè lọ́wọ́ mi, sẹ́yìn lẹ́mìsì láti Ìbàdàn. Mo ní ẹ dákun, báwo lẹ́ ṣe bá wa mójò? Mo ní ah, mójò báwo? Mo ní mi ò mòjò. Mo ní kí ni máa ń ṣe yín dé àwọn kọ́mọláfẹ́ láàyè àwọn kọ́lọ́ olóòtú náà máa ń wá síbà, wọ́n sì máa ń bá wa mójò. Mo ní èmi ò mọ òjò mú o. Ó ní ẹ wò ó, elébó lọ́fẹ́ kunrin, mójò bá yẹ ké tí ọ̀rá àyè kunrin kò sí balance fún yín. Àfi wòròrò ní speaker dà wọlé. Ó ní jẹ́ rí nǹkan àìsí ìkófálẹ̀ bá ti ń jẹ elébó náà tí máa kunrin, òjò ti ń rọ̀, ẹ sì pera yín lẹ́ǹsì. Mo ní ẹjọ́, ebi ń pa mí. Ó ní jẹ́ ẹ mọ táwọn pè ní mọ́nàmọ́ná. Mo ní mi ò mọ̀. Ejò kan ní jẹ́ bẹ́ẹ̀, ebi ní máa ń pa á kú, ebi ọ̀ pa.
Ọpẹ́lọpẹ́ ìkan nínú wọn tó lẹ́mìí Ọlọ́run ló fọwọ́ tọ́ mi. Ó ní kẹ́ ẹ mọ omi tá ń pè lókè ọlá. Mo ní ẹ gbé níbo níbo kẹ́ ẹ máa lo òkè ọlá. Níbo níbo ni wọ́n ń pè ní ọ̀kadà. Bí mo ṣe ń débẹ̀ ni mo rí ìyá alámàlà yẹn lóòótọ́. Mo béèrè pé bó o ní? Ó ní fúnra yín lẹ́ fọ bọ́. Mo sáré fọ abọ́ fúnra mi. Àmàlà méjì, ẹran méjì. Ó ní ṣé mo rọ́gbọ̀n lẹ́fẹ́ àbí lata? Mo ní ìtẹ́ bá ti fún mi náà ni. Ìgbà tí mo wọnú búkà yẹn, mo túmọ̀ pé mo ti ṣe rìn torí kò sí tébù, bẹ́ǹchì ní tébù, bẹ́ǹchì ní chair. Mo wá béèrè, mo ní ṣé mo rí pure water? Ó ní kí làwọn ń pè? Mo ní omi inú ọ̀rá. Mo rò párọ̀ òkèlè yìí. Àmùkán ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wíńdò ń bẹ nìkẹ́ mu tẹ́ mu kẹ́ ṣọwọ́ kẹ́ máa jẹun yín lọ. Òkèlè àkọ́kọ́ tí mo kọ́kọ́ pò gbọ́, àṣì ajá kan wà lábẹ́ bẹ́ǹchì. Ajá yẹn bá jáde, mo ní màmá, ajá rèé. Ó ní ẹ, mo ní ó ń gbò ẹ gbígbó náà ní tajà kíkẹ́ ń tàgbó ẹ máa jẹun yín lọ. Kí n bú òkèlè kejì lájá yẹn tún pé. Mo ní màmá, this dog could be dangerous. Ó ní kí ni máa ń jẹ àwọn alákọ̀wé gẹ̀ ń gbọ́ ríro tí wọ́n máa léyìn lára mi ní jáwọn jẹun táwọn ọjẹ o. Ǹjẹ́ kí n fi ẹran sẹ́nu lajá yẹn pa kúrú ní màmá à irú ajá wèrèwèrè. Màmá yẹn kàn wá sórí tébù, ó ní ọ̀ bọ̀dá, ẹ̀yin lẹ dá wàhálà lẹ̀, abọ́ ẹ̀ lẹ fi ń jẹun. Ṣé mi tí mo ti fi abọ́ ajá jẹun? Ẹ wá sọ pé owó tèmi wọ́n. Ọmọ, good to see you guys again. We appreciate God for giving us the best gift, and that is the gift of life. That was my time. My name is EOB. Shalom.
All right, a round of applause for Bámidélé, ẹni tó wé wọ́n àmọ́ fàbọ̀ ajá jẹun.
Ladies and gentlemen, put your hands together.
We also appreciate the gift of life of every one of us who's had experiences, various ones. I remember the days of AIDS, Awojobi Clinic, Eruwa, and my admission there was like, what? Please. And my mom retired a matron, she's a nurse. And I said, please, I prefer to be taken back to Ibadan. Ah, everything kan níbẹ̀ yẹn náà ní bíbá yìí, mo ní mo mọ̀. Àmọ́ ẹ̀mí mi ò gbé, ẹ jẹ́ kí n máa padà lọ sí Ìbàdàn. But we thank God for the gifts of life. We are all here present. And two great men entered while we were doing that the other time. We're talking about Mr. Akin, that's a Yoruba teacher. We called him Olùkọ́ then. I wonder if you call him Olùkọ́ now, if he will answer us. But we still know you as our Olùkọ́ forever. So the Omolope, yes, that's his book now. He wrote it. And I don't know, but in case you're here in Oyo State, I belong to an organization, Association of Nigerian Authors, Oyo State Wing. If you're in Oyo State, you write, you have your brain work, and you don't belong to that association, you are shooting yourself in the leg. I'm just saying, I'm not an advocate, but I'm a member. All right, we move straight to the first category of awards. President, 20 years of being the president is no joke. And before you do that, the president, talking about Rotimi Wusu, would like to give his address now. If your hands are not too busy, and your mouths are not swallowing anything at the moment, let's give it to him.
Please put your hands together. Put your hands together for the one and only. The one and only Wusu
He's been president for a long time, 20 years, no joke. Talking about Ambassador Rotimi Wusu, we call him incoming. A round of applause, please.
Okay.
Thank you very much. Standing on existing protocols, I have a speech. I am not going to read it because we are here to party and we are here to catch fun. But I want to first of all say thank you very much to Honorable Commissioner. Thank you for coming. Thank you for your support. We appreciate you. It's good and exciting to see those who have impacted upon our lives today. Greatest ASCON.
Great.
Greatest ASCON.
Great.
Distinguished ladies and gentlemen, like I told you, I have a speech. I'm not going to read it. I'll give you a couple of highlights. On the 9th of June 2015, that was the day we started the WhatsApp platform. And about 2 weeks after, we had what we call the Pioneer Executives come up. And for the past 8 years, you have given me the mandate to lead this association. In this period, a lot has happened, a lot of celebrations, a lot of activities. But some of the biggest regrets we had were our friends, our classmates, our colleagues that we lost during that period. So please, in honor of our distinguished friends and classmates, I will please crave your indulgence that every one of us please stand up and we observe a minute's silence. I wish I could get the list, but there are so many of them. Is it Donald Ogala, Wahid, Dorcas, Ifoma, Nike, Simeon, our very dearly beloved lecturer, Mr. Bolagunte? A lot has happened. So please, you will just give me for women, please can we remove our cap and let's honor these people who would have been here today, but because they have gone to the world beyond to their maker. So shall we observe a minute's silence in remembrance of them? May the souls of our dearly beloved friends, classmates, and our lecturers rest in perfect peace. Amen. And so, I just want to say thank you very much, ASCOM COP. It's been 8 years of activities, 8 years of celebration, 8 years of rejoicing. And in those 8 years, we've been able to lay solid foundations for this association. We've been able to create bonding times. We've been able to support people, especially during the COVID era. It was really challenging, but we were able to send support, and we were also able to ensure that we kept the communication going. As I round it up, I would want us all to know one thing. The success we are seeing today, I would need to especially appreciate somebody. And that person is no other than Emu. My colleagues, that we are standing today is not me, it is Emu. We've had people who would have function in Delta State. Emu was there. People that had functions in the East, Emu was there. Bandstand, it is like you don't want to collect your money today. I need you here. When we were going to bury Tunde Ogbesan, information came very quick. Emu said, "Presi, I will go." All the way to Shaki, she entered the bus. She came back very late that night. Emu has gone the length and breadth of Nigeria to represent us. We had a very lean purse. I cannot remember one day that I said, "Take money from the purse and come and go and do." No, it was all personal funding.
If your child is doing something, you are doing something, and you want to see somebody that will come. If nobody ASCOM COP shows face, Emu will show face. It's only Canada and America we have not sent her to. So we start sending you to that one. So if you will do me the honor, Emu, from the depth of my heart, I am giving you this special recognition. She truly deserves it. Nobody knew about this in the community, nobody at all. Emu went above and beyond to make this association work. Send her to bank. In the last 2 weeks, she has gone to bank every 2 days. She has collected insults, collected yabs, but today she's standing. Emu, on behalf of COP, we say thank you very much. You are a gem, you are a darling, you are wonderful, and the Lord bless you. Class, please let's celebrate this woman. Thank you. Thank you.
Thank you, dollars. Thank you, thank you. Thank you.
So in rounding up,
We still have a lot of time to do this.
It has to.
Thank you.
In conclusion, I just want to say thank you very much, ASCOM COP. It's been a pleasure serving you for 8 years. And at this juncture, I rest my mic for the last time as your president. It's a pleasure. Thank you very much and do have a wonderful party.
And no doubt, I want to believe that the mantle of presidency is falling on someone who can even take it higher. We continue with that award. I invite Omoba Omoba Derisola Adebanjo and Moromumo Mo Akosh Ventures to take over the first set of awards. And this is strictly for our lecturers. Please, a round of applause for them.
I don't know if anybody is as excited as me today. I was telling some of our colleagues at the back, I said I was as excited as a little girl that you see for the Christmas for the first time. But I saw all our classmates in the morning and our lecturers. And I know that this kind of events don't come all the time, just once in a while. And I felt that all of us present here, we can make it. So, Wusu Rotimi, our outgoing president, we have one more task for him to do. We want to present some awards to our lecturers that are here present today and the departed one as well. So we have some of our colleagues here, and we'll be working behind the curtain, we'll be working behind the scenes. I just want to say this today, that even if your name is not mentioned to be given an award, please, I want you to know that we went through a lot in selecting the names in all the categories. And I want you to know that we have represented you very, very well. So please, even some of us here were nominated, and there was a voting. And the result of the voting is the outcome of all the awards that we have today. And I want you to please share anybody's name that is mentioned so that they can receive the award with all gladness. So this afternoon, we want to give the first task of presenting to our colleagues, to our lecturers. So right now, I'm going to call on Wusu Rotimi, our outgoing president, to present to the first set of the awardees, some of our lecturers. Some are not here, they are in absentia, but some people we're going to collect from for them. So please, Rotimi Wusu, over to you. Do you have the names?
So quickly, ASCOM Class of President 2004 Alumni, the Polytechnic Ibadan Award of Excellence. First of all, I would like to have proudly presented to Mr. Wumi Olajide in recognition of your immeasurable contributions and support to the academic success of the ASCOM COP members.
Please let's clap as they come forward. I know we are all busy with our spoons and everything. Thank you.
Also, we would like to present our award of excellence to Mrs. Oluwatoyin Ajibola, also not here at the moment. And also, award of excellence for his immeasurable contribution. Please welcome with me Mr. Olusegun Akolade, aka Akolate.
So for the next set of awards, thank you so much, Mr. President. For the next set of awards, I'm calling on Alhaji Ademola Adio.
Good afternoon, ladies and gentlemen. This award of excellence from ASCON Class of President 2004, alumni the Polytechnic Ibadan, is going to no any other person but our man. We used to call him Ogbeni, but later he was promoted from Ogbeni to another name. Though I would like to say little things about him. He was born in January.
Please, let's maintain decorum at that side. Thank you.
Sorry, one house, please.
Hello, please.
The man we are talking about was born in January 11 in early 60s, precisely, if I'm not mistaken, 1964. So he was born to the family of late Pa and late Ma, Iya Alagbo. So I'm talking about no any other person. He has said little things about himself in the Polytechnic Ibadan when we were there for the commissioning. We are talking about Honorable Dr. Wasiu Olatubosun, the traditional scientist. It's a coincidence to have him presenting this award to him because he's my ẹ̀gbọ́n. And also, if I should continue to say things about him, you know him, he's a former Honorable Commissioner for Information in Oyo State. When he was a Commissioner for Information, he did fantastically okay that the name rated almost all the area in the Oyo State. Before then, when he was the chairman of Ibadan Northeast, Northwest Local Government, is no any other person in Oyo State than Olatubosun. I don't know. Anyway, wọ́n pè yẹn lọ́mọ ìyá alágbo ẹ̀tún ni wọ́n ń tì í kí. Ibo ni wọn bá tó wá tì í sí tí èèbá ṣe bẹ̀. Wọ́n ti wẹ̀ lágbo ńgbà náà ni. And he said it, he started from the
Ẹ ṣe.
Àti Wàsíù ọ̀rọ̀ láyé lóní tèmi kọ̀ọ̀kan sábàdà gbọdọ̀gbọdọ̀ ẹ̀fẹ̀.
Àjàní Àjàní ọmọ ìyá alágbo.
Bàbá sọ̀rọ̀ bá ní jẹ́ kẹ́nu kúrò lọ́rọ̀ ẹ̀ o. A kì í bí
Ẹ dẹ̀ jẹ́ kó máa jó. Báwo lẹ ṣe máa
Thank you very much. Thank you very much. Thank you very much. On behalf of Class of President, Class of Achiever, as renamed by himself, Honorable Class of Set of Achiever. That is the new name you have been given today by himself, Dr. Wasiu Ajani Olatubosun. Thank you very much.
Ok. Ìbà alukoto tó kọjú síra wọn. Ìbà alubẹ̀bẹ̀ tó wọ̀ lókè lókè. Ìbà pẹ̀tẹ́ ọwọ́, ìbà pẹ̀tẹ́sẹ̀. Ìbà yàmàkó tó doríkodò tí ò gbọdọ̀ somi, tí ò gbọdọ̀ ṣẹ̀jẹ̀. Tewúrẹ́ bá wọlé tí ò kágò, yóò dẹran àmúso. Tágùtàn bá wọlé tí ò kágò, yóò dẹran àmúso. Ǹjẹ́ èmi Wàsíù Àjàní Adéwálé Ọlátúbọ̀sún ọmọ ìyá alágbo, mo kágò lénìí. Mojúbà ẹ̀yin ìyá o. Mojúbà ẹ̀yin ìyá o. Mojúbà ẹ̀yin ìyá o. Mojúbà ẹ̀yin bàbá. Mojúbà ọmọ kékeré, mo dẹ̀ júbà àgbàlagbà. Ẹ má jẹ́ kí n dẹran àmúso o. Mo kí, mo ti sọ òyìnbó tí ẹ máa sọ ní nínú iléèwé yín yẹn. Yorùbá lèmi á sọ ń bè. Mo dúpẹ́, inú mi dẹ̀ dùn wípé sacrifice tí mo ṣe pé mo ní láti wá síbí, pé ìfaradà tí mo ṣe wípé dókítà ní kí n máa jáde, ṣùgbọ́n mo fi agídí jáde. Mo rí wípé mi ì kábàámọ̀ rẹ̀ wípé àní tí a bá sọmọ lórúkọ, a gbọ́dọ̀ ṣe ní súná ni, a gbọ́dọ̀ Christian ẹ̀ ní, àbí báwo lẹ́yìn Christian ṣe máa ń pè é? A dẹ̀ gbọ́dọ̀ ṣe ìtẹsẹ̀jáde rẹ̀ nílẹ̀ Yorùbá ni. Mo ti ní mi ní wá síbí tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tá a ti sọ yín lórúkọ láàárọ̀, a gbọ́dọ̀ wá síbí láti wá ṣe ayẹyẹ ìsọmọ lórúkọ. Láti òní lọ, tẹ́ ẹ bá ti ń pè ní class of president, orúkọ tó yẹ yín gangan ní set of achievers. Thank you very much.
Thank you very much, sir. I wish you journey mercy. The other awardee is Evangelist Dr. Abiola Jesulowo. Though our doctor is not here, but if you know our people here, we can see a lot of people. The presenter are not this thing are speaking 15 15. If you mistakenly use is instead of R, Ogbegbo, and that is Jesulowo for you. And we pray God Almighty to continue guiding him alive. So also this award is for Mr. Yinka Goro, who is presently in diaspora. Thank you and God bless.
Mr. Adepoju, sir. Ẹ jọ̀ọ́ sir, ẹ má tí lọ sir. Ẹ má tí lọ sir. Thank you so much, sir. So for the next set of awards, I'm calling on Aderisola Adebanjo. Oh, she said I should add Ọmọbabìnrin Akanbi. Please, let's maintain decorum. Mo máa gba bra kan bẹ̀ yẹn o.
Ẹ káàsán.
Any bra.
Ẹ káàsán. The next awardee was my thesis supervisor. I remember when he came to the Polytechnic, his first degree was not in communication. But he made the extra effort. He was always making sure we understood what he was teaching. He was always doing extra, such that I was assigned a different supervisor for my thesis. I went to maneuver because I wanted to get the job done. And I had finished my project before anybody even started in class. So I'm grateful for that. But most importantly, we are grateful to your contribution and support to the academic success of class of set of achievers. So Mr. Amidu Adesina Adepoju, ẹ ṣeun sir.
Please, we want to crave the indulgence of our lecturers. Please, we want you to still stay around because you're going to help us to present the awards to some of our colleagues. We know you have a lot to do today, but please just give us a few more minutes and we'll be done for today. Thank you so much.
Okay. You see this next award, I love it to present it.
person. The reason people like Mr. Adepoju can see that we have some sense was because this person already taught us journalism in Eruwa. He taught us news writing. He was the one. It's 20 years since we graduated, right? But I tell people I've been a journalist for 6 years, and that's because of him. Because when we were issued this card, this press card, in 1998, he said, "You are a journalist. Act like one, behave like one, present yourself like one, ask questions like one." Now I'm a journalist, I'm also a teacher. When I teach people journalism, I hear his voice in my head. I'm talking of none other than Mr. Rotimi Bolarinwa.
On behalf of my family, my wife is supposed to be here with me today, but she just got in from somewhere early this morning. So, on her behalf, I apologize. I want to thank you sincerely again for this. It will go a long way with me and my family, and of course, my journalism family. God bless you all.
The final person on my list is not here, but he's somebody, he taught us broadcast management, I remember. And there was something he taught us then when he talked about managing the head and the heart as a manager. I'm a news manager now, and I used that. And that was in Eruwa in 1990. Was it Eruwa? Okay, main campus, 2001. I used that. So he is somebody that really contributed to it of our successes in a way that he was very serious about his job. Mr. Ademola Idowu.
Thank you so much, Aderisọlá Adebanjo. So the microphone is going to Moreni Owanike for the next set of awards. Thank you.
Okay, this award of excellence is going to Reverend J.A. Adejumobi. I saw him in the morning. Oh, all right. And the next award of excellence is going to Mr. Stephen Ajibade Alabi. He's not here as well. This is a posthumous award, and it is going to Mr. Kunle Bolagunte. Do we have anyone that can take this for him? Who's collecting on his behalf?
Thank you so much. So the next set of awards is going to be presented by Yemisi Owonikoko.
Good afternoon, colleagues and our lecturers. Permit me to present this award in Yoruba because it's going to one of the teachers that taught us how to write and translate good Yoruba. Àmì ẹ̀yẹ ìdánilọ́lá yìí la fẹ́ fún olùkọ́ wa. Òun ló jẹ́ kí n nífẹ̀ẹ́ sí àárín ògbufọ̀ tó sì jẹ́ pé lónìí mo wà lára àwọn tó ń túmọ̀ èdè Yorùbá nílé iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ìjọba àpapọ̀ Radio Nigeria.
Ẹ pàtẹ́wọ́ fún náà, ó gbéṣẹ́ yọ náà, ẹ pàtẹ́wọ́ fún un.
Nítorí náà mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ Nítorí náà mo fi tọ̀wọ̀ Ìbàdàn tìbàdàn, tèrúwà tèrúwà ké sí olùkọ́ wa, Dr. Ọ̀mọ̀wé Gbadé Akíntẹ̀yẹ.
Mi ì mọ bí tó yẹ kí n ti bẹ̀rẹ̀, torí wọ́n ní tí a bá kì fáwo, àwo kì fún ni padà ni. Mo dúpẹ́ lọ́wọ́ Class of Achievers.
Ẹ̀yin tí ẹ̀wẹ̀ tẹ ẹ̀yẹ́ kàkà tẹ fi bọ̀rọ̀ jẹ̀ka tẹ pèrègé, ẹ̀yin tí Ọlọ́run gbà fún, ìtumọ̀ tí mo lè pè ẹ̀yin class of achievers ni. Tí èèyàn bá ní oore ọ̀fẹ́ pé kí èèyàn ní kéèyàn ṣoríire kó ní ipa nínú ìdàgbàsókè ẹnìkan, oore ọ̀fẹ́ ni, ó sì yẹ kéèyàn mọ̀. Ẹ lè mọ bí bínú mi ṣe máa ń dùn tó tí mo bá ń gbọ́ orúkọ yín lókè lókè, débi pé tó máa ń sọ ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín, pàjùlọ yín tí ó jẹ́ pé iṣẹ́ gbangba làṣà talẹ̀ ń ṣe tó kọ yín tó rìn ju ibi tẹ́ gan mọ̀ lọ, tó máa ń sọ̀rọ̀ yín bíi pé bóyá áńgẹ́lì ní ni wọ́n ní ẹ̀ tí mo mọ̀ dáadáa, kódà mo lè pe nọ́mbà ẹ̀ fún yín sí wàá tún wò mí. Ìyẹn náà lè máa ń jẹ́ kí ìyẹ́ tí tó wà lápẹ̀tẹ̀ tó lè kan. Mo rántí gbàtàrí kan fẹ́ ṣèlọ́wọ́ tó fẹ́ pe ẹni ìtàn kó wá ṣe MC. Ẹni tí kọ́kọ́ pè wá, ó ti sọ iye tí mi ìfẹ́ sọ́ńbì torí kí wàhálà máa kó má túbọ̀ pọ̀ lọ́rùn ẹ̀ ju bó ṣe wà rí lọ. Ẹni ẹ bá sáà sọ pé àmọ́ ní ẹni ẹ wá bá mi pé iye tó pè yẹn ga ò, ṣùgbọ́n wò pé torí àwọn tó ń bọ̀ kó lè yẹ òun, ẹni tó lòun fẹ́ kó wá síbẹ̀. Wọ́n ní ọ̀dà òun bọ̀ dá sí i, bó sì máa dá sí i. Ó tún wá jẹ́ kí ìtẹ̀mí náà tún pọ̀ lọ́dọ̀ ẹni yẹn. Kí wọ́n fà wọ́n ni pé tí èèyàn bá rí àwọn tó wà lẹ́yìn ní tó tẹ̀lé èèyàn lẹ́yìn tí wọ́n bá ga jù yàn lọ, ayọ̀ àti oríire ló yẹ kó jẹ́ fún yàn. Torí náà mo kì í, mo sì yìn yín. Ọlọ́run á túbọ̀ gbé yín lọ́wọ́ sókè jù báyìí lọ. Ibi tí ẹ̀ ń lọ bẹ̀rẹ̀ tí ẹ̀ sì débẹ̀ ara pẹ̀lú ògo Ọlọ́run, Wùsù tí ó ti darí ẹgbẹ́ ìdáàrin kan. Ìgbà tí a bá tún gbé oyè fún ẹni tó yẹ kàn, mo mọ̀ pé ìgbà tẹ́ bá tún máa nípéjọpọ̀ á tún lárinrin jù báyìí lọ. Àdúrà mi ni pé ìgbà ilé wa yóò máa lé sí, àwo ilé wa náà kò ní dí kan. Thank you very much.
Thank you very much, sir. The next award of excellence is going to one of our lecturers at the Èrúwà campus of the Polytechnic Ibadan then, now Adeseun Ogundoyin Polytechnic. Is no other person than Mr. Olu Awoshegbe. The last but not the least award for our lecturer is going to Professor Abiodun Salau. He's also not here. Oh, somebody is collecting on his behalf. It is in recognition of his immeasurable contributions and support to the academic success of the class of president, now class of achievers. Congratulations.
Okay, so the next set of awards will be presented by me, Akoshile Moromubo Nkiruka, and AKA Mo Akosh. The first person on my list is Pastor Ayo Makanju. He's not here. Okay. Ado Isola is collecting on his behalf. We are presenting this award of excellence to Pastor Ayo Makanju in recognition of your immeasurable contributions and support to the academic success of the ACOM COB members, set of achievers. So we present this award to you, Pastor Ayo Makanju. God bless you. Thank you. Yes, we know you are representing me, but let me still say it. Thank you. So the next person is our lecturer, Mr. Kayode Akinpelu. The son is here to collect the award on his behalf. Please, let's clap for him. And looking at the son, do you need an introduction? Some of you were thinking it was Mr. Akinpelu that was sitting? Wọ́n làjídéwé nìyẹn. Spitting image of our lecturer. God bless you. It's an honor to have you here. So I'm presenting this award. You said? No DNA test needed at all. 100%. So I'm presenting this award of excellence to Mr. Kayode Akinpelu, recognition of his immeasurable contributions and support to the academic success of the ASCOM COP members, set of achievers. Thank you so much. And the last award on my list is to Barrister Ajibola Adeyemo. In absentia is not here. Please, let's give him a round of applause. Thank you. My task is done for today. And then we are going to the next set of award for. Okay. So we are going to the next set of award now to our colleagues that are here. Some of them are not even here. They are in the diaspora. Some of them are in Nigeria, but they can't make it here because of one thing or the other. And we know that some of our colleagues that are here will collect the awards on their behalf. The categories of the award is inside the award, so please come along. And to present that, our lecturers, please, I'd like to call on Mr. Adegoke to please help us to present this next set of awards. What's the law? Okay. Okay, I'd like to call on Mr. Gbade Akinteye, sir. Ẹ má bínú sir, a máa tún gbé yín dìde lẹ́ẹ̀kan, a máa gbé yín dìde lẹ́ẹ̀kan sí i. Doctor, please, ẹ jẹ́ má bínú, ẹ forí. Doctor Gbadé Akinteye, a fẹ́ pè wọ́n kán wá bá wa fún àwọn akẹgbẹ́ wa ní award tó kàn yìí, ẹ ṣé sir.
Thank you very much. The task given to me is to help present the following awards to the persons that I will call now. This award is given in recognition of the achievements of Nnamdi Daniels as far as lifestyle is concerned. I hereby call on, it's not here.
Yes, somebody's collecting
Okay, please, that award can be collected for him by someone. Thank you very much.
Thank you. Close that, please. Ẹ súnmọ́ sir.
The next one goes to a very wonderful and able person, a man in the heart of each and every one of us here, for his involvement in the corporate sector. And I'm talking of no other person but Mr. Rotimi Wusu.
Please, let's give him a round of applause. We have a lot of our classmates that are doing well out there.
This award is given to him in recognition of his remarkable achievements in the corporate sector.
Yes, sir.
Congratulations, my brother.
Once a president, always a president. Let's give him another round of applause.
Okay. The next award that I'm holding is given in recognition of the remarkable achievements as a public servant. And this goes to another person, but to Babatunde Moraino. Can you give me a round of applause, please? I think it's on a very absent, but Rotimi is here to collect the award on his behalf. Congratulations to him. The last but not the least in this category is given in recognition of the remarkable contributions in entrepreneurship activities. And this goes to no other person but to Kemi Ari Bamu. Is she here? If she's here, she should step forward to collect her award, please.
Emu is collecting
Okay. Did you say Ebu?
Emu. Emu is On.
Ebu, please.
Can you step forward to collect the award on her behalf, please? A very big round of applause for her, please. Thank you very much. So I think I've done my bit. Thank you very much.
Sir. So I'd like to call the next person to present the next set of awards, Mr. Patrick Akolade, our able lecturer, Mr. Akole, to present the next set of awards to our colleagues. Thank you. Ẹ má sá lọ sá. Ẹ má tí sá lọ. Ó pẹ́ tẹ̀ ti rí wa. Ẹ má tí sá lọ. Thank you.
Well, I have this award before me to be presented to Oluwayemisi Owónikókó in the industry.
We are proud of you, girl.
Thank you very much.
Yẹ́misí súnmọ́ wọn.
Pardon me, I was just asking a question from my colleague. The next award here is for the King Akinwale Nuruddin.
Gangling. Gangling.
Is here with us?
Editor.
Print Media Award.
Editor nìyẹn. We are proud of you. Well done.
The next award is for broadcast media and TV category for no other person than Akila Kayode.
Our screen goddess. There are plenty, oh, one of our screen goddesses. Yes. She's not the only one. Very, very proud of you, Adetola Kayode. Please come forward.
Èkó ò ní bàjẹ́.
Bẹ́ẹ̀ ni ó bàjẹ́ tì.
Èkó ò ní bàjẹ́.
Lagos is working and we are seeing it.
Oh yes. Keep it up.
We are proud of you. POB wà.
For those of us in Ibadan, we always jam. Those of us who are on the high street, that àwọn Yorùbá máa ń pè ní ọmọ orírìn. This award is for broadcast radio category, and it's to be presented to Ẹniìtàn Olúwaṣẹ́gun Bámidélé.
Ògo ni fún Olúwa, ògo ni fún orúkọ rẹ. We are proud of you. Thank you so much, sir. Dúpẹ́, sir. EOB, we are proud of you. Well done.
The next set of categories is going to be presented by the present HOD of the Mass Communication Department, the Polytechnic Ibadan, Dr. Olusoji Olatunji Samson, the birthday celebrant of today. You're welcome, sir. Thank you. We are so glad to have you here.
Thank you very much. The next award goes to Amos Tolotán.
Please, let's maintain decorum, please. Thank you. We'll soon be done.
Amos Tolotán. Thank you very much. Congratulations. Congratulations. The next award goes to Morenike Owanike in the education sector. Congratulations. Congrats. For the public relations government sector, we have Niyi Jari Ogbe. Somebody is here to collect on his behalf. Thank you. Congratulations.
Yes, sir. Thank you so much, sir. The next set of award is going to be presented by the present HOD of Mass Communication, the Adeseun Ogundoyin Polytechnic, Mr. Adediji Moses Olumide. God bless you, sir. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Ibẹ̀ yẹn láti bẹ̀rẹ̀ tá a ti ń wakùsà. Excuse me, ma.
Greatest customer. I like you. You said níbẹ̀ yẹn láti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
If there is no foundation, there won't be
Let's maintain decorum, please.
Abi? So the next award goes to Mr. Olusola Fagbemiro.
Yes, go expect The category, sir.
Fagbemiro. The achievement in military and paramilitary.
Are you listening? The category is military and paramilitary. We have our members in all sectors, mention it, name it, we are there. He's doing well. He's representing us well. So we are proud of him.
Congratulations.
Dead men don't tell tales.
The next award goes to Olúkẹ́mi Akínwálé Ọmọtọ́ṣọ́ for contribution in diaspora. Diaspora. Olúkẹ́mi Akínwálé Ọmọtọ́ṣọ́.
Adetola is collecting for her. Okay.
Congratulations. Thank you. This is a learned person. Dr. Tolu Aderemi Award for law, he's a lawyer. Learned, oh, okay. Not here. Okay. To collect for welcome.
Thank you.
Let's Set of award is going to be presented by. Okay. Let me call. Please give me a minute. We have the last set of awards to be presented by Okay, the next set of award is going to be presented by Barrister Oladepo. Thank you so much, sir. Please let's clap for him as he comes to the microphone. Let's go, please.
On behalf of ASCON,
Kayode Ogini, please.
I have privilege to call Mr. Sam Adeoye.
Kayode collects on his behalf, please.
Okay, that's Mr. Kayode. In recognition of your remarkable achievements within the sector. Thank you very much.
Presented to Sam Adeoye.
The next set of award goes to Mr. Fahud Kolade Owolabi.
Owo blow.
Mr. Fahud Kolade Owolabi.
Look at you. Put it tight in a wine wine. Put it tight in a
So you are collecting on behalf of Owolabi. Congratulations. This one goes to Dr. Tunde Oyeshina. Mr. Idris.
Please collect for him.
Please come and collect for Mr. Tunde Oyeshina. Please. The last but the least, Mr. Aderisola, Mrs. Aderisola Adebanjo. Mrs. Aderisola Adebanjo.
She's not Mrs. MS. Oba she'll be okay with that.
The princess, you are welcome. Congratulations. Thank you very much.
So thank you so much, sir. And I want to say thank you to all the award committee working for the presentation of your award. Thank you. Well done. You've done a good job. I will hand over the microphone to the MCs. Thank you.
If I travel today, be my buy baba. I'm a man, I'm a man, I'm a man, I'm a brother man. Oh, any problem? Baby, show up, oh. Show me the meeting, call.
Without much ado, I want to believe that we are enjoying ourselves, celebrating ourselves 20 years after leaving the Polytechnic Ibadan, thriving in our different fields, thriving in our different worlds, thriving in whatever we are doing. And I tell you that indeed this set of communicators are standing and sharing the tables with kings and not mere men. And that's what the Bible says, and that promise is being fulfilled in our lives 20 years after. And I want to believe that in another 10 years, by His grace, if Christ tarries, we will still be here to celebrate our lives and times together. A round of applause again for the awardees. If your hands are not too busy, if your hands are not too busy, please a round of applause for the awardees.
Ladies and gentlemen, please put your hands together for the awardees.
All right, if your hands are not too busy, can you clap Self Making it thus far.
Please put your hands. Amazing faces that we have here today.
Can you imagine how selfish we are? We are not clapping for people, we are clapping for ourselves. Anyway, that's so good. We move straight on because time is not a friend. However, I want to dedicate the next 20 minutes. Ah, okay. We sang some songs in school, the old school songs, and I've been hearing are giving us a lot of that before the start of this program. So the next 15 minutes is for that. We want to bring back those songs. Days where we use our radio as torch. You remember that lamp, the set of lamp, and you have to go to a hotel like that to charge it, and then come back to your hostel or wherever the house you rented was then, because there was no light in Eruwa when we started. You will always see in each house some people with their cigarette lights. You will know those who stay there or those who were staying there. Bí èmi bí, but not like me.
Not like me, don't look at me.
Okay, I'm not looking at you. I just decided to. So I hand over to DJ Storm for the next 15 minutes. Please let's enjoy ourselves.
DJ, please take us on a very beautiful round. Let's dance it.
All right, at this juncture, will I call on the president, outgoing president of ASCOM Corp, class of presidents and achievers, to open the dance floor. Please call on. We were joking, partially, and it wasn't serious, but we were joking on the platform, the people you want to sleep with, share the room with, but we can share the dance floor if we cannot share the room. So I call on Rotimi Wusu, I call on John Fiki, Opeyemi Siade. I want to call on Funke Akinola. So let's dance. Let's school then. And in case you want, I like to and I call on also please raise the floor. Let's join old school by DJ Storm. And in case you want to join, please, the floor, we have MC Winner in our midst. In the morning. But we are glad to have you this time around. DJ Storm, please.
You don't have to be alone. Together we can live and learn. In the love.
Como pudiese olvidar.
Last night I dreamt of San Pedro. Just like I'd never gone, I knew the song. Young girl with eyes like the desert. It all seems like yesterday, not far away. Tropical, the island breeze, all of nature wild and free. This is where I long to be, La Isla Bonita. And when the sun was playing, the sun would set so high, ring through my ears and sting my eyes. Your Spanish lullaby.
I want to say something to you. I love you just like Jack.
songs to bringing back old memories of days in school. 20 years of being of the Polytechnic Ibadan, and we thank God for the gift of life. But we need to move ahead so that our people can get back to their destinations in good time. And now, please, can we have our seats? Set of achievers, except you are not one. Set of achievers, ASCOM class of presidents. Can we please leave that for the, please, let's just sit. Can we please have our seats so that we can continue?
Ladies and gentlemen, please, can we please settle down? Can we please settle down? Everyone, can we settle down, please? Some people are traveling back today, so can we settle down? Greatest ASCOM. Greatest ASCOM. Greatest Gbogbo. Greatest Gbagba. Greatest Gbagba Gidi. Ah, Omo, see them militant. Can we settle down, please?
All right, next.
ladies, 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 can we settle down? Ladies, can we settle down? Guys, please,
Can we just settle down? Let's continue with this. People want to go back to their destinations. All right.
Wusu, please. Wusu, please clear that, please. Can we settle down? Okpa, please, can we sit down? Thank you. Thank you.
While we are finding our seats, I want to
Shegun, Shegun, Uncle Shegun, please go and sit down. Thank you, sir. Thank you.
I want to call on the chairman electoral committee, and it's not to do any other thing. It's a task, but I tell you, because the incoming folks were all voted for unanimously. Wọn lórogún, wọn lọ́bàkan, but still in the Constitution of Nigeria, call it whichever, be it 1999 or the 2025, it will be, if we, however, it will be rearranged and make amendments and the rest like that. I call on Idris Aloma. He was the chairman electoral committee to give his report as the outgoing set of excos will have to hand over the mantle of power to the incoming one. However, a lot still went into that for people to emerge and get the positions and their portfolios they will be holding from this moment on. A round of applause for Alhaji Idris Aloma.
Thank you very much. My name is Idris Olalekan. Kindly permit me to also stand on the existing protocols. I'm representing the chairman, ASCOM COP Electoral Committee, in person of Venerable Dr. Tunde Oyeshina, who is unavoidably absent. Here is the summary of ASCOM Class of President election held on Wednesday, October 30, 2024. The election, just as I said, came up on Wednesday, October 30, 2024, between 9 a.m. to 9 p.m. Number of accredited voters were 77. Total vote cast, we had 76.
In total, we had seven contestants who contested for different positions. As we all know, all these contestants were unopposed. But according to the guidelines of the election, the election guidelines says that any contestant that doesn't have the required electoral number or percentage of 24% will be nullified. As such, we had the following as the election results. From behind, for the position of auditor, we had Reverend Femi Fabiyi as the new auditor of ASCON Class of President with 75 votes as equivalent to 98.7%. Next is Diaspora Coordinator, who is no other person than Mrs. Kemi Omotosho. She had 75 votes, equivalent to 98.7. Next is Dr. Diamond, Mr. Akinola Toyinbo, who is the Director of Projects, with 73 votes as equivalent to 96.1. Next is our Director of Finance, who is no other person but Mrs. Morenike Owaniki, who put together 76 votes as equivalent to 100%. Can we clap for her, please? Is the only candidate that had that number of total votes, 100%. And the next is our secretary, Mr. Olatunde Adeosun. That is our general secretary. He polled 75 votes as equivalent to 98.7%. And our vice president is no other person but Omoba Aderinsola Omotola, who polled 72 votes as equivalent to 94.7. And the the last man standing on the list, the new overhaul head, who will be steering the affairs of our association for the next 4 years, is no other person but Mr. Aderemi Adekola, with a total vote of 74 as equivalent to 97.4. The members of committee include Venerable Dr. Tunde Oyeshina as the chairman. We also have Mrs. Kenny Shitu as vice chairman. I am the secretary, and my name once again is Idris Olalekan. Pastor Kola Oladele is our publicity secretary. Can we stand for recognition, please? Pastor.
They are even coming out.
Okay.
Please, all those mentioned, come out to
Pastor Kola Oladele. I know those I called earlier were not around. That was the Why I didn't ask them to come out. But Pastor is there.
Please, if you hear your name, come out as the new incoming excos.
Please, can we call members of the Electoral Committee, Customs Cup 2024. Pastor Oladele Kola is there standing. We also have Mr. Ezekiel Oladele, is in diaspora. And the next person is Mrs. Yemi Faidat. She is also a member of Electoral Committee. Yemi Alaja, please come out for recognition. Yes. And last on the list is Mrs. Adetope Fakorede is also around. So in conclusion, we thank the CWC for the privilege given to us to serve in this capacity. This report was signed by my humble self, Idris Olalekan, the secretary, and the chairman, Venerable Dr. Tunde Oyeshina. Thank you, and God bless you.
All right, please, all new excos, please come out. If you are here and your name is mentioned as part of the new excos, please come out to be led by the outgoing president, Rotimi Wusu. And for the transfer of power and handover, I would like to call on Barrister Ajibola Adeyemo for the handing over and transfer of power. I call on Barrister Ajibola Adeyemo. Please, you are a member of the new EXCOs. Come out. Time is not a friend.
Aderisola, please come out. If you're a member of the new EXCOs, please come out. Would like your podium right now. Thank you.
As I call on Barrister Ajibola Adeyemo for the handing over. All right, in the absence of Barrister Ajibola Adeyemo, I will hand over the microphone to the outgoing president, Comrade Rotimi Wusu. Round of applause for him for the next set of minutes. Is going to be transferring the mantle of power and reign to the incoming excos. A round of applause, please.
Thank you very much. Okay, so I'm called again. And probably this is going to be my last assignment. Yeah? It's my last assignment now. Okay. So we'd like to have Barrister to please come. Yes, please come up, sir. So having done the elections, having certified all requirements, I present to you our next set of executives to lead the association.
Thank you. I was the one that even drew the attention that you must take the vote of confidence. It's not even good for you to just hand over to them like that. So by virtue of this, you say I, you put your name. I do solemnly swear to be loyal, faithful, and law-abiding to the ASCON. Abi? I do promise not to directly or indirectly let out any information available to me as a member of EXCO to any third party, and promise to strive hard to ensure the development and advancement of the association. So help me God. Thank you.
Thank you very much. So, Director of Projects, congratulations. Our Congratulations. Our Director of Finance, congratulations. My father in the Lord, our auditor, congratulations. Madam Vice President, congratulations. ASCOM COP, I present to you your president, Ademi Adekola Simple. Mr. President, congratulations.
Please, a round of applause for them while the other excos take their seats. I would like the president, the newly elected president, to stay behind for his presidential address.
Mr. Wusurotimi, I still need your attention here, please. Good evening, everyone. I still remain myself, Aderemi Adekola Kazeem, aka Simply Simple. I know a lot of my mates doesn't know my real name. If they mention my name, some will be asking, "Who is that?" Except you said, "Ah, show more Simple." Thank God we are still alive and we still have better things to do together. On behalf of the newly elected EXCO, I want to thank the outgoing president for their well done job. Can you please help me to clap for them again, most especially the president? I do my heart. You have done well. And I want to assure you that this government is not my government. It is our government. Ìjọba gbogbo wa ni. We will call you anytime we need you. Just have that one at the back of your mind. It's not a party that you have just handed over to me and you go to sleep. We will have sleepless nights together. Just have that one at the back of your mind. Thank you once again, my president. Thank you. Ladies and gentlemen, my families, thank you for this incredible honor. Can we have one house, please? Shigofera. One. Ladies and gentlemen, thank you for this incredible honor. Standing before you today as your newly elected president fill me with immense gratitude and responsibility. I want to extend my heartfelt thanks to each of you for your trust and confidence in me. This association is not just a collection of members, we are community bound by our shared visions and values. As we embark on this journey together, we want to emphasize that our primary goal is to serve you. I and my other executive aim to be an advocate for each and every one of you, to listen to your voice and amplify your ideas. We have wealth of talent, expertise, passion within our ranks, and it is in our commitment to harness that energy for collective benefit of our association. Looking ahead, we face both challenges and opportunities. Together we will work on initiatives that promote growth, inclusivity, and engagement. Let's embark innovation while honoring our tradition. We invite you all to be active participants in shaping the direction of this association. Your insight will be crucial in forging our path forward. We want to emphasize the importance of collaboration. We are strong together, and we encourage you all to reach out to one another, share ideas, and build a relationship. Let's create an environment where everyone feels valued and empowered to contribute. On behalf of myself and my other executive, I am excited to and get work alongside. Together, let's make this association of excellence and a source of inspiration for our community. We promise to sensitize the bond of the unity and oneness in our midst. Together, we shall raise the bar. Thank you once again for your trust. Let's make this an unforgettable journey. Thank you.
Thank you, our new president. A round of applause for him as he takes his seat. And while he's doing that, I would like to call on the secretary of the new exco to give the vote of thanks. The president of the newly elected executive committees has come to please come forward and give vote of thanks. After that, we can dance as we went, take photographs, and we depart to our various destinations. Once again, we say congratulations to all of us 20 years after. And all right, shortly before that, I will have to engage you. You have to stand just for a few minutes. I want to call on the rector of the Polytechnic Eruwa, that's Adeseun Ogundoyin campus. That's what I was told. For his goodwill message.
Thank you very much. It's my surprise, most of you, when they said the rector wanted to talk. I am the one. I assumed that position about 3 years ago. I pleaded to be allowed to talk because it will not be good enough for me to just eat and drink without expressing myself. Let me start by congratulating each and every one of you for the gift of life, first and foremost. Secondly, for this laudable idea of the reunion. It is through a forum like this that one kind of follow up on what we do. We use that opportunity to check up on ourselves and kind of give a helping hand for those who desire one. I equally want to tell you how fascinated I am about ASCO. Even in those days when I used to teach you, I remember then that you have two class of lecturers, those who take you your core courses and those of us that take you electives. Most of you will not even greet us when you walk by because you know you can afford to graduate without passing through us. So that thing kept me bothered for a long time. And something happened. I decided to go back to school. That was 2000 and, no, that was 1998. I went to obtain a PGD Mass Comm from Unilag. After I had that, after some years, I made an attempt to cross to Mass Comm department. I did for like a session. They said my PGD was not strong enough for me to remain there. I was taken back to general studies. I said, "No problem." I had to go back to Unilag again to obtain an MSc in Mass Comm again. When I brought it, they said, "Even if you have masters in Mass Comm, your first degree is still not Mass Comm. Go back to general studies." I said, "No problem." With that, I will now go and obtain PhD in Mass Comm. And to God be the glory, my PhD is in Mass Communication now. I have to tell all these stories because I equally want you to remember your humble beginning. Your humble beginning is Eruwa. That is where you cut your teeth. Though I'm not in any way jealous of my friend and brother here, who is taking the shine now for the solar light donation. But I just want to use this opportunity to remember the grandma. The grandmother's home is Eruwa. Remember grandma and do something for grandma. Thank you very much.
Please, a round of applause for the doctor. Is the rector, Adeseun Ogundoyin Polytechnic, Eruwa. Now I call on the secretary of the new EXCO for his vote thanks.
Greatest ASCOM, greatest set of achievers. We are going to sing, and I know you are going to sing along with me. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé, a dúpẹ́ Olúwa, ibi tẹ́ ń mú wa lọ. God is taking us to a greater place. I want to appreciate every one of you for gracing this occasion. I want to start from our lecturers who impacted hugely on us, precisely on our career. I want to thank our guests invited. We thank you for sparing time to come here and honor us. Thank you so much. Also, I want to thank the hello, hello, one house, please. We are coming to the end of the program. Please let us pay attention. I also want to thank the Central Working Committee who put these events together. We really appreciate your efforts. Thank you immensely. The new EXCO, I want to believe there is a process that climaxed the election of the new EXCO. So in realization of that, I want to thank the electoral team for their diligence in ensuring a hitch-free election and electoral system. Thank you so much. We, the new, we are thanking those people who have steered the ship of this association since 2015 when the WhatsApp platform was formed. We thank you so much.
President, the outgone President Wusu Rotimi, we really thank your leadership. Thank you so much. For we, the new EXCO, we also want to seek your support, please. We cannot do it all alone. We cannot succeed without you. And we want to promise you that we are going to serve you better. We are going to be attentive. We are going to abide by the oath of office which we have sworn in. Lastly, I want to wish us a journey mercy back to our various destinations. Thank you for coming.
All right, a round of applause for the new secretary here. And I hand over to the bandman here for the rest of the day. Please, pictures, dance, have fun, and this is wishing us safe journey to our various bases.
Ṣètọ́jú ẹ̀mú yẹn ló ní tèmi ọ̀nà. Ṣètọ́jú bí. Àwọn ti president amada gọjọgọjọ emu. Ọlọ́láyé mo bá ròde wọn. President kò lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jọ. President kò lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jọ. Àsọ̀ máa ń sọ bàbá. Bàbá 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 ìwọ ló dára lórí. Èèyàn ti èmù ṣàmádà gọjọgọjọ. Àwọn tó lọ láyé aláyọ̀ mi ní ìtọ́lọ́. Mo ní 1, 2, 3, 4. Wá sí lọ́wọ́ aláyọ̀ gidi.
Ṣìgò bẹ̀rẹ̀ ayé mo bá lòdì gangan aláyọ̀ mi. Ṣìgò bẹ̀rẹ̀ ayé lómi tèmi. Èèyàn ti president yẹn mo bá lòdì rọ̀tà aláyọ̀ mi. Aláyọ̀ mi ooo. Tó bá rí bẹ́ẹ̀ mọ́ ní èèyàn ló sanwó èèyàn. Èkù ló sanwó mi o. Èèyàn ló sanwó èèyàn. Èkù ló sanwó mi o. Èèyàn ti ṣe sáà dágbàgbàgbà yìí. Àwọn tọ̀tọ̀ láyé aláyọ̀ mi ni. Ọlọ́láyé ni mo máa kàyọ̀ mọ́. Ṣáma dágọ́jọ́gọ́jọ́. A ní èèyàn ló sanwó èèyàn. Ṣìgò ló sanwó mi o. Kíkọ́ èèyàn ló sanwó èèyàn. Èèyàn ló sanwó mi o. Ébù kò dẹ̀ bẹ̀rẹ̀ wọlé tó dé. Fíkáyọ̀ súnmọ́ mi ní tòsí o. Fíká èèyàn ti rọ́ọ̀tì mi yé mi mo máa pè. Àwọn tọ̀nà láyé mo bá lòde gangan. Ó yá ọrùn tó tó. Ọlọ́run bàbá ọlọ́run tó tó. Ebùsọ̀ ọlọ́run bàbá ayọ̀ lọ́mọ ayé ò ká. Ó bá mi ṣe ayé tó lọ́mọ ayé ò ká mọ́. Ó bá yẹ ta ó kì í sílẹ̀. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá. Yẹ́mi sí bèbí yé mi mo pàpẹ́. Yẹ́mi sí lé mo bá lóde. Yẹ́mi ni ọ̀ṣà máa ń dá gọ́jọ́gọ́jọ́ ẹni rẹ̀ ni. Èèyàn ti president àtàkùn súnmọ́ mi tòsí ọ. New president máa dá gọ́jọ́gọ́jọ́. Sípù yẹ mo bá lóde. Sípù bàbá yẹ ni mo máa kàyọ̀ fẹ́. Ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé. Sípù nìbàdàn ní wọ́n bí ẹ sí o.
Nígbà wípé àwa láti Ìbàdàn, gómìnà Ògbómọ̀ṣọ́, borí ẹ̀ Ìbàdàn ló wà.
Sípù Àní Ìbàdàn ní wọ́n bí ẹ sí. Bàbá tiẹ̀ pẹ̀lú wọn lóde. Sípù bàbá rẹ̀ pẹ̀lú wọn lóde. Ìbàdàn o. Ìbàdàn o. Sípù bàbá bàbá mo ní àwa máa ṣoríire nìbàdàn. Yé Ìbàdàn sọ wá òye. Àwa máa ṣoríire nìbàdàn. Sípù Ìbàdàn sọ wá òye. Àti ṣoríire, àwa máa ṣoríire nìbàdàn. Sípù Ìbàdàn sọ wá òye. Àwa ṣoríire nìbàdàn. Ìbàdàn. Ẹjọ́ ẹni tó bá ní mọ́tò yìí sàn AGL 725 AG ọlọ́ba wa gbé kúrò níbẹ̀ nítorí Ọlọ́run ọba gangan gangan. Nissan AGL 725 AG mo bá ròde gangan gangan. Mo ní lílọ bíbọ̀ ẹ̀dá láyé lọ́wọ́ rẹ̀ lọ. A ní jíjẹ mímu gbogbo ènìyàn bàbá ló pèsè. Gbogbo tó dá sí lógege, á fi ìbọn bá rere tó wù wá sí gbogbo. Kòrónà ṣe dédé ọmọ ẹ̀dá yegede, òtítọ́ ká yegede, ọmọ Ọlọ́run ó yá kí ilẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣe wo. Ó dúró títí mi, ìyẹn ló ní tèmi gangan. Ọmọ Lagos connection ká máa ń lẹ́kọ̀ọ́ jọjọjọ. Èkó àkété, ọlọ́lá yẹn ló ní tèmi ìròjẹ́. Ọlọ́lá àyànfẹ́ yé mo bá ròde lọ. Ó yá Èkó àkété, ìlú ọgbọ̀n kété. Rotimi. Àní Èkó àkété ńlá, ìlú ọgbọ̀n. Àrùn dẹ́dẹ́ kó máa ma dá.
Ẹni nínú ẹ, á lọ sódò lọ́wọ́ ẹ. Ẹja ńlá ayọ̀jú ẹ̀jẹ̀. Ẹni nínú ẹ, á lọ sódò lọ́wọ́ ẹ. Ẹja ńlá ayọ̀jú ẹ̀jẹ̀. Òkè bọ́bọ́ sọ́mọdé gọjọgọjọ nílé ní. Lagos Connection yẹn ló ní tèmi ìṣòro. Pàtàkì connection yẹn ló ní tèmi olórí ilé gọ́gọ́gọ́gọ́ ní. Egun bàbá lélẹ̀ ẹ̀ Rótìmí yẹ kó bá ròde gọ́gọ́gọ́gọ́gọ́. Rótìmí sàmàdà gọjọgọjọ ẹni rí ni. Rótìmí yẹ ló ní tèmi ti wá gọ́gọ́gọ́gọ́.
Káyọ̀dé, Káyọ̀dé. Rótìmí, Rótìmí. Ọlọ́run.
Ó yá jíjẹ ló wẹ̀ ló ń tẹ́ gbòòwò má tó gbogbo wà lọ́wọ́ lọ́wọ́. Kíkà bàbá yẹn ló ní tèmi gángan. Ẹ padà bọ̀ kẹ́ bá mi tọ́jú lórí tèmi yìí mo bá lóde ká máa wọlé padà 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 tèmi tí wọ́n gángan. Ìfẹ́ ló wọ̀ ló ń gbẹ́ ọdún ẹ̀dọ́gbọ̀n. Ìfẹ́ ló wà ló ń gbẹ́ ló ń gbẹ́. Managing director Fíkáyọ̀ yẹn ló ní tèmi yóò lọ. Ó yá Fíkáyọ̀ bọ̀bọ̀. Fíkáyọ̀ bọ̀bọ̀ ó bá ròde. Fíkáyọ̀ bọ̀bọ̀ yé mi ò máa pè. Àwọn tí ó ti ní sàmọ́dá gọ́jọ́gọ́jọ́. Ọlọ́láyé ayọ̀ pìpì. Fíkáyọ̀. Ọlọ́láyé òyìnbá. Ọlọ́láyé yé ni mo máa pè. Rótìmí sàmàdá gọjọ ìyẹn Fíkáyọ̀. Tó bá níbẹ̀ Fíkáyọ̀ mo ní àánú lórí bá o, àdé orí ọ̀. Èèyàn máa yára ẹ̀ẹ́dà burúkú àmà wọn ṣiṣẹ́ ni. Òun ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orí tó kọjá Fíkáyọ̀ ní Ọlọ́run. Fíkáyọ̀ mo ní kọ́ba ìlú sí ẹ. Àtàkọ́mọdé kọ́ba ìyọnu sí ẹ. Fíkáyọ̀ ọkùnrin ní kọ́ba ìyọnu sí ẹ. Fíkáyọ̀ gbogbo ẹni tó bá ti yọnu sí ẹ. Ó ṣọ́jú ìyọnu Ọlọ́run ọba, ìyọnu Ọlọ́run ọba, ìyọnu Ọlọ́run ọba òun lọ́rọ̀ máa rí. Àánú lórí bá o, adé orí ọ̀mí. Rótìmí ló ní kí n sọ bẹ́ẹ̀ fẹ́ yẹ lórí tèmi kọ̀ọ̀kan pé àwọn sọ̀kò bí èrè ní. Àwọn sọ̀kò bí èrè ní. Àwọn sọ̀kò bí èrè ní o. Àwọn sọ̀kò bí èrè ní. Ẹni tó láyọ̀ pọ̀ jù lórí bí káyọ̀ o. Àwọn sọ̀kò bí èrè ní. Fíkáyọ̀ òun ní kú, òun ní rùn, òun ní lélẹ̀ dókítà nígbà kọ̀ọ̀kan àdàlẹ́ wọn lórí. Iṣẹ́ wọn ti dàlẹ́ wọn lórí. Fíkáyọ̀ mo ní wípé èèyàn ló fọwọ́. Èèyàn ló, èèyàn ló, èèyàn ló fọwọ́ yàn. Èèyàn ló fọwọ́ yàn. Fíkáyọ̀ bọ̀bọ̀ ló sanwó mi o. Ẹbí èèyàn ló fọwọ́ èèyàn. Fíkáyọ̀ ló sanwó mi o. Ọ̀nà láyé ni mo máa fàyọ̀ fẹ́. Bá mi tọ́jú ẹ̀ dáadáa, èémù nàmọ́. Ọmọ.
wọn nìbàdàn ní Olúyọ̀lé. President Ṣàmàdà gọjọgọjọ óyá oní ẹ̀ bá gbọ́ òkè láti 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 ẹ̀ bá gbọ́ òkè láti láti. Ẹnu president mo ní wípé oyi biribiri oyi kan. Oyi biribiri oyi kan ẹ̀ o. Àní oyi biribiri oyi kan ẹ̀ o. Àní oyi kan ẹ̀ o. Àlọ́ biribiri oyi kan ẹ̀ o. Oyi biribiri oyi kan ẹ̀ o. Oyi biribiri oyi kan ẹ̀ o. Àánú Olúwa yìí kan ẹ̀ o. Àrò wí pàpà yẹn ní mo pàṣẹ. Àrò wí yẹn mo pàrọ̀ òde. Ọlọ́láyé ni mo pàpà yọ̀kẹ́. Àrò wí ṣá máa dá gọ́jọ́gọ́jọ́ gọ́gọ́. Nítorí ìkàrò wí gọ́gọ́gọ́gọ́. Ọ̀rọ̀ yẹn rí pé wọ́n á ṣe mí. Ṣùgbọ́n wọn ò ní rí ẹgbẹ́ ṣe. Ọ̀rọ̀ ẹ̀ rí pé wà bọ̀. Ṣùgbọ́n wọn ò lè borí o. Wọ́n kóra wọn jọ lọ́nà kan sá. Wọ́n sá kàwá kàwá lọ́nà lọ́jọ́. Wọ́n ní kò sí ẹ̀ lọ́nà kan sá. Wọ́n sá kirikiri lọ́nà méje. Nítorí òní bàbá kan tí ó gbà òun làbí àmọ́ gbogbo. Ọlọ́run bàbá lọ́la. Èmi máa ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá jíde. Ọlọ́run èmi máa ń rán iṣẹ́ rẹ̀. Ọlọ́run 1930. President lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n ṣe yára. Àríkẹ́ fọwọ́ ẹ̀ dáadáa. Ìlú jẹ́ òwò, ó yẹ jó fún bàbá. Ó yẹ jó fún bàbá. Ó yẹ jó fún bàbá. Àríkẹ́ yẹ mo bàrò létí wa gbọ́ngàn ní ìjẹ́bẹ̀ bí yẹ mo bàrò létí wa gbọ́ngàn gbọ́ngàn màmá ní. Ẹ padà bọ̀ kẹ́kẹ́ mi lójú mi tèmi ní bàrò létí wa gbọ́ngàn ní àríkẹ́ tèmi àti orí gbogbo mi ní ìríkẹ́ bèbí. Ọpẹ́ bèbí. Ọpẹ́ Yẹmí yé mo bá lọ́dọ̀. Ọpẹ́ Yẹmí yèmí yé ni mo mà. Àríkẹ́. Ọpẹ́ Yẹmí àríkẹ́ ká máa gbọ́jọ́ gbọ́jọ́. Ọpẹ́ Yẹmí. Ṣèbí wọn gbọ́dọ̀ lọ ọ̀rọ̀ tó ń sọ. Ọpẹ́ Yẹmí yé mo bá lọ́dọ̀. Ẹja fọpẹ́ Yẹmí lélẹ̀ ìwé tó parí nù. Ọpẹ́ mi mo ní who is your God?
Ìtayọ̀
I will never leave your side. I Fíkáyọ̀ sọ́wọ́ ẹ̀. Ọlọ́run ó ní wípé Fíkáyọ̀ ló ní kí n sọ baby like catch you. Fíkáyọ̀ ló ní kí n sọ bẹ́ẹ̀ sọ pé Yẹmí yé ló ní tèmi gangan. I want to flex, I want to flex, I want to carry one of you to the place you love. I'm a woman, woman. I want to flex, I want to carry my love away to the place you love. Ọ̀dẹ́wù, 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 ọ̀dẹ́wù. Ó ní I want to flex, I want to flex, I want to carry my love away to the place you want. I'm a woman, woman.
Àwọn tó kárí balọ̀ bẹ̀rẹ̀. Àní ọ̀dẹ́wù, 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 ọ̀dẹ́wù. Ẹni tí yé lónìí tèmi gangan gangan, mo rẹ́ni kẹ́sùn mọ́ mi nítòsí nítorí ọlọ́wọ́n ọba. Fíkáyọ̀ ló ní kí n sọ bẹ́ẹ̀ yé lónìí tèmi olóríire. Yé mo bá ròde gangan gangan gangan. Ṣèbá ọmọ ọba nìyẹn, ó tún wọ́n dàńsáká. Ọmọ ọba nìyẹn. Rẹ́ni. Ṣèbá ọmọ ọba nìyẹn, ó tún wọ́n dàńsáká. Ọmọ ọba nìyẹn. Ọlọ́run ọmọ bàbá ìṣòro, ọmọ bàbá ìfòyà, ọmọ ọba nìyẹn. Rẹ́ni. Ọmọ bàbá ìṣòro, ọmọ bàbá ìfòyà, ọmọ ọba nìyẹn. Ọkọ yẹn mi, ọ̀rọ̀ mi ìlọ́kẹ́, ìlọ́kẹ́. Ẹṣẹ́ yẹn ló fi ṣètò àwọn ọ̀rọ̀ mi èkó. Ọkọ yẹn mi dànù. Ìlọ́kẹ́. Rẹ́ni. Anybody, anybody, rẹ́ni. Ọ̀tẹ̀dọ́lá olórí méjì, olórí méjì o. Àwọn ọ̀rọ̀ mi ìlọ́kẹ́, ìlọ́kẹ́. Ṣètọ́jú yẹ́lò ní tèmi gangan, yémo yémo bá ròde gangan, aya tó lọ tán yémo bá ròde ráyọ̀ fẹ́. Rẹ́ni, òwe kẹlẹ̀ kọ́ ní ẹlẹ́gàn ọ̀dàrú, ẹni ṣe bí mo bá ròde gangan gangan. Ó yẹ àlùjọ lélẹ̀ mi. Rẹ́ni ṣe bí yé ni mo máa pààyàn fẹ́. President Amada gọjọgọjọ. Èèyàn tí mo rẹ́ ní kẹ́mù bá ròde. Ìlú àwọn tèmi láyé yẹ lọ́wọ́. Gbogbo ìlàyé ayé títí dáadáa. Rẹ́ni èmi máa wọ́n tèmi láyé yẹ lọ́wọ́. President gbogbo ìlàyé ayé. President máa gbọ́ mo ní wípé àpáta ńlá ni. Ẹnìkan ò lè rí bí ẹ o. Wọ́wọ́wọ́ bàbá bàbá bá ní jẹ́ ẹni kúrò lọ́rọ̀ ẹ o. Àti bí àlàwà sọ̀rọ̀ àbánijẹ́. Ẹnu kúrò lọ́rọ̀ ẹ wọ́n bínú orí ara wọn. A ní kí ló ra sí bá wọn lọ. Wọ́n bínú orí ara wọn. President bọ̀bọ̀ yẹn mo ní tèmi ẹ̀yìnrere ni. Wọ́n bínú orí ara wọn. Kílódé àbánijẹ́ bẹ́ẹ̀ kúrò lọ́rọ̀ ẹ o. Àti bínú àláwùrà ọ̀pọ̀ àbánijẹ́ bẹ́ẹ̀ kúrò lọ́rọ̀ ẹ wọ́n bínú orí ara wọn. Ó yá wọn bú ẹ bú ẹ tó lè bú ẹ. Rẹ́kẹ̀. Wọ́n bú ẹ bú ẹ kó lè bú ẹ. Ìgbà tí wọ́n tó ń ṣe lásán. Èébú náà bú ẹyẹyẹ. Ìgbà tí wọ́n tó ń ṣe lásán. Rẹ́kẹ̀. Èébú náà bú ẹyẹyẹ. Ó yá sọ fálàyé tó sọ. Kọ́mú kọ́kọ́rọ́ ọkọ̀ tí ilẹ̀kùn èdè sọ́kọ́lọ́. Ẹ̀wẹ̀gbẹ́ yìí jẹ́ ṣògbójó. Mo mọ̀, mo ní mo rẹ́ni kẹ́ ló sọ o. Ó ló sọ. Èèyàn tàbí ní tó wọ wáìtì. Aláṣọ lékeleke yé ló ti tèmi gangan. Ọlọ́láyé mo bá ròde. Ọlọ́lá mo bá ròde. Ó yá Ní bèbí. Ọmọ ní àìwọ́ bèbí mo bá ròde. Ọ̀nà ẹja ṣe báyìí. Ọ̀rọ̀ èjì rẹ̀ ooo. Táíwò. Ọ̀rọ̀ èjì rẹ̀ o. Èmi ò lè fọ̀rọ̀ èjì rẹ̀ ṣàwàdà. Ọ̀rọ̀ èjì rẹ̀ o. Ẹlẹgbẹ́ mú mi. Ọ̀rọ̀ èjì rẹ̀ o. Èmi ò lè fọ̀rọ̀ èjì rẹ̀ ṣàwàdà. Táyé lolú ìjó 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 ìjó. Táyé lolú ìjó ìjó èjì rẹ̀ ìjó ìjó. Ẹni máa bí kejì kó tẹ̀ wá wá o ṣẹ́ṣẹ́. Ẹni máa bí ìbejì kó ṣe wà wá o. Tó bá rí bẹ́ẹ̀, ọlọ́láyé lónìí tèmi tí wá gọ́gọ́ ní gbogbo yín pátápátá yé lónìí tèmi bá tọ́jú wọn gọ́gọ́gọ́gọ́. Ọlọ́láyé aláyọ̀ mi ní tiwa gọ́gọ́ ní. A máa jẹ́ kí DJ play báyìí, yé lónìí tèmi tí wá gọ́gọ́ ní. Ọpẹ́yẹmí owó mi dà.
Aláǹsá.
Ọpẹ́yẹmí bá mi mú mi náà.
Òun lè fi lẹ́lẹ́jọ́.
Ọpẹ́yẹmí bá mú mi. Ọpẹ́yẹmí. Wọ́n ní ló fi bọ̀ aláyé lọ́wọ́.
Nítorí gbogbo ènìyàn bàbá ló ń pèsè. Gbogbo ohun tó bá sílẹ̀ dé, ó kì í bọ́ba rere. Olúwa tẹ̀lé sí owó ta ṣe lọ́nà ọmọ ẹ̀dá ẹ̀dẹ̀ orí ọ̀gá ẹ̀dẹ̀ ọba lọ́rùn tó bá ti rẹ̀ nínú ìjìyà. Ẹ ṣe wo. Ìjẹ́ nínú ìjìyà. Ẹ ṣe wo. Ẹ ṣe wo. Ẹ ṣe wo. Ẹ ṣe wo.